Bestie Ọkọ Mi apá kejì. Ṣé ẹ rò wípé Tìmì máa padà bá Mọ́ṣọ́pẹ́ lájọṣepọ̀ ni? Ẹ jẹ́ kí a mọ nǹkan tí ẹ rò, pàápàá jùlọ apá kejì ó ń bọ̀. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ nífẹ̀ẹ́ láti wò, ẹ gbìyànjú láti tẹ subscribe button kí ẹ sì tẹ aago ẹgbẹ́ rẹ̀ kí ẹ bá lè wo apá kejì fíìmù Bestie Ọkọ Mi. Ẹ wò gbogbo bí Tìmì àti ìyàwó ẹ̀ ṣe ń ṣe lọ́tùn lósì, bẹ́ẹ̀ yẹn náà ni Mọ́ṣọ́pẹ́ àti ọkọ tó fẹ́, lórí wípé ọkọ tó fẹ́ ò jù ú lọ ló bá ń rí ọkọ náà fín. Ọkọ bá ní òun ò mà ní gba kàtìkàtì tí Mọ́ṣọ́pẹ́ ń ṣe káàkiri inú ilé tó ń rí òun fín lọ́tùn lósì. Pàápàá jùlọ, ó tún lọ ń sọ fún bestie ẹ̀, ó ń ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọdúnládé Adékọ́lá yìí tí ń ṣe ọkọ ẹ̀ bá ní kó kẹ́rù ẹ̀ o, kó máa lọ, pé òun tiẹ̀ fẹ́ mọ́ nílé. Ẹ̀dẹ̀mọ́lé èèyàn tó lọ, ilé bestie ẹ̀ ló lọ, ilé Tìmì. Tìmì bá gbé lọlé, ìyàwó ó rò pé ṣé bọ́ọ̀rẹ́ ọkọ mi ni, kò sí nǹkan kan, kò sí nǹkan tí ó yẹ kó tún máa yọ òun lẹ́nu àbí ni ó bá gbà wọlé. Ó tún ní kán sack cook tó ń se oúnjẹ fún wọn, á náà á máa se oúnjẹ nulẹ̀. Ìyẹn tó yẹ kó ti máa rò pé kí ló ń ṣẹlẹ̀, bestie ọkọ mi á wá máa dáná fún wa nulẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tún rìn sásìkò náà bá bá ọkọ ẹ̀ àti bestie ẹ̀ tó ń jọ ń ṣeré, tó ń lẹ̀pọ̀ gbogbo wọn sọ fún pé nǹkan tó fi ń ṣeré yìí pé kò yẹ kó máa fi ṣeré o. Ló bá ní pé wọ́n ń take care too far, pé in fact kó má tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Mọ́ṣọ́pẹ́ bá sùn sílẹ̀, á ní kí bestie ẹ̀ èyí tí ń ṣe Tìmì pé kó máa bá òun massage ibi ìsàlẹ̀ ìdí òun. Ìyẹn bá ní ó tí o, pé òun fẹ́ lọ bá ìyàwó òun. Ó tún gbé Tìmì, ó gbé lọ sí date lẹ́yìn ọ̀tọ̀ náà fẹ́ lọ meet ọkùnrin o, ó tún gbọ́kùnrin míì dání. A ní ẹ̀ pé bestie ẹ̀ ni, pé nǹkan tó bá ti fẹ́ ló máa bá fẹ́ àbí nǹkan kan kankan. Ìyàwó bá sọ fún pé kò lè rọ́kùnrin o, tó bá ń gbé ọkọ òun káàkiri báyìí, pé òun gangan fúnra ẹ̀ kò lè rọ́kùnrin. Ó ní ó ti wá bẹ̀rẹ̀ sí ń bú ìyàwó Tìmì débi tí ó tàn Tìmì wá nu yàrá, ó bá ṣe aṣọ. Ṣé ẹ rò wípé nǹkan tó máa ṣẹlẹ̀ nínú apá kejì ni Tìmì á bá ọ̀rẹ́ ẹ̀ sùn àbí kò ní bá a sùn?
Ẹ̀yin tèmi, ó tún ti zẹ̀ ọ́. Ẹ wò ó, òṣèré tí gbogbo wa nífẹ̀ẹ́ sí, Wùmí Toríọlá, ó ti ra mọ́tò tuntun. Ṣùgbọ́n ẹ tiẹ̀ kọ́kọ́ lọ sí comment section kí ẹ tẹ congratulation, torí ẹni tó bá ṣoríire, tó bá ṣe irú nǹkan báyìí, àwọn tó bá kí congratulations, irú wọn náà ni oríire máa ń dé bá. Ẹ lọ sí comment section kí ẹ tẹ congratulations. Àwọn òṣèré bíi tiẹ̀ tó tún kí náà ni Kúnlé Afod. Kúnlé Afod ní congratulations. I am Kẹ́mi Akórèdé náà ní congratulations, sweetheart. Jamiu Azeez náà ní well deserved, congratulations Wùmí Toríọlá tó pọ̀ létí. Súnkànmí Ọmọbọ́láńlé náà ní congratulations. Official Adésànyà Tóyọ̀sí náà ní congratulations, Mummy Zion. Kìkì Bákàrè náà ní congratulations, ó pọ̀. Ìyábọ̀ Òjó náà tún ní congratulations, my darling. Ó Yéwándé Adékọ̀yà Abíọ́dún náà ní ó pọ̀, congratulations. Ẹ wo, Rotimi Salami náà tún ní congratulations díẹ̀. Fúnmi Awẹ́lẹ́wà ní congratulations. Babátúndé Adẹ́rìnlóye ó ní congratulations, Wùmí Toríọlá. Ẹniọlá Àjàó náà ní congratulations.